Ó ní ká sanwó. Sanwó orí. Oníkàtọ́lẹ̀. Àwa yóò gbadé.
To instill fear in us, the Alake sent the Ogboni and the Oro, masquerades forbidden for women to see.
Olúfúnmiláyọ̀ ooo. Sọ́mọ àdágọ́ ọjọ́gọ́jọ́ Olúfúnmiláyọ̀ wà á kúkú kọ́ wá jẹ pẹ́. Olúfúnmiláyọ̀ o, obìnrin takuntakun.
But we were ready for them with our mothers, who laid bare their chest, which is a taboo for men to see.
Ẹ káàbọ̀.
Ẹ tó bẹ́ẹ̀, kò sí tó ń ṣe fún Fúnláyọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ.
Èmi lọ́kù, èmi ni obìnrin wà, obìnrin wo, obìnrin wà wà owó tí ń dàpọ̀ tí ọmọ.
Àrí?
Kípa yẹn. Kábíyèsí o.
Lioness of Mission indeed. Báyìí sọ ṣe máa fi ní yíyọ yẹn, kọ́ máa fi wé jagunjagun Ẹ̀gbá.
Don't mind the Lagos press. They print only to sell their newspapers. Like Kabiyesi said, the women will soon be tired and go home.
Báwo? Lẹ́yìn àpọ́nlé ńkọ́?
Kúrẹ́kù Kábíyèsí.
Mrs. Thompson, we don't have to wait for the meal to arrive, right?
At all.
We can start.
Yes.
Yes. Eniola, make sure they each get something to eat.
Surprisingly, we never ran out of food because everybody contributed.
Obìnrin àtẹ̀yìntọ̀ Fúnmiláyọ̀.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Come and sit down. A máa rí wú lọ́sàn-án.
We don't often see you in the palace.
Is there any problem?
Have you seen the news?
Yes, we have seen it.
Mr. Dundee has just returned from seeing the new Governor General, Sir John Macpherson, in Lagos. He wants these shenanigans ended. He doesn't want this protest to spread wings outside of Abeokuta.
Kípa yẹn. Ẹ báyìí sọ ṣe kan Governor General.
We already have teething issues in Aba with that meddlesome woman, Margaret Ekpo.
What are you saying? And why is Mr. Dundee not here himself? Is he telling us to give in to their demands?
Not necessarily. Look, perhaps we could extend an olive branch?
Oúnjẹ gbọ́dọ̀ kárí.
Fúnmiláyọ̀.
Àpín ẹ̀kọ́ lọ ná.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ a gbọ́ ohun tó fẹ́ sọ.
Ká lọ. Kábíyèsí demands your presence.
Síbo. Àǹtí mi, ẹ lọ bí kankan. They are trying to lure you into getting arrested.
This is how they tricked King Jaja of Opobo.
Exactly. I agree. You are the leader of this movement. If anything happens to you, we will lose our momentum.
Yes. Exactly.
Sisters, sisters. This Alake here is not ready to make a woman a martyr. I'm going.
Move!
Auntie mi, if you go, I will go.
Then we will all go. Great. Màmá Gbàngbà, ẹ di lé mú. À ń bọ̀. Ah, nígbà o, mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀. Kábíyèsí.
Funmilayo, the king, in all his magnanimity, is prepared to rescind the 10% tax increase, provided you call this protest off right now.
Hey, ta ni jẹun tájá ń jùrù?
Eh? Kábíyèsí. Ohun mẹ́ta péré la béèrè. These three things we've asked. If we get it, then that protest out there will stop. First, the flat rate tax on the market women must be completely abolished. Oh, the water rates
expunged.
And lastly, the salaries of your parakoyis taken from the hard-working pockets of these market women, reversed.
Ladies, to our tent.
Olúfúnláyọ̀ àrí.
Wọ́n lójú láyà, ìwọ gbójú gbáyà, ó gbójú kórógan sí mi. Bẹ́ẹ̀ awọ́ mi náà bí ẹ sí.
Báwa.
Màá wá sọ fún ẹ yí pé kíkéré labẹ́rẹ́ kéré kì í ṣe mímí adìẹ. Wàá tẹ́ onídùúbẹ̀.
Èmi ni kábíyèsí pọ́n létò yìí. Àpọ́nlé ìpọ́ o. Ẹ dìde fún mi kábíyèsí. Mo gbóhùn yín. Ìwòye àná tí mo wá bí. Ẹ tiẹ̀ gbójú sókè. Èèyàn ló ń sọ̀rọ̀ ẹran ni. Ẹ wò mí kè. Àmọ́ lénìí.